Bàbá mi ò kọjá ìyára mi o, wọ́n tí ń wá bọ́yẹ máa nà mí, wọ́n tí ráyè ni o, bàbá, you know say No, kò lè
Àwọn Wọ́n lè rí ẹ náà. Ṣé wọ́n tó pẹlẹbẹ báyìí lọ́fẹ́ náà wọ́n fẹ́ pa ẹ́ ni?
Kọ́mú sọ nìyẹn náà pé tó bá rí mi tó bá tiẹ̀ wọ́n fúnra ló bá ti rò pé àpé ah, ọmọ ó jẹ́ fi bọ̀bọ̀ ilẹ̀ jàre ló ń ṣe tó lè nà.
Ah, ah, ẹ tó bá fẹ́ nù ẹ́, ó fẹ́ pa ẹ́ nìyẹn. Ah, lẹ́yìn kọ́kọ́ ọ̀rá fọwọ́ pa ẹ́ láyé lẹ́yìn. Wẹ̀ tó bá fẹ́ nù ẹ́, ó mọ báyìí máa ń kòwé sẹ́yìn.
I know, but
Bọ́yẹ̀ máa ń kòwé sẹ́yìn ní primary school, wàá sáré kòwé sẹ́yìn, wàá kòwé Tó bá ti ń nà.
I mean, kí má parọ́, kí má parọ́, right? Somehow, I've been whenever I leave Glasgow, right? Mo ti lọ sí London. So in London, it was like, ọmọ, ṣé àbí star ni àbí kí ló happen gan sef? Like, Mayegun, so normal people will be like, "Mayegun, you need to be very careful o, you need this or that." I'm like, kí ló le tó yẹn, gbàgbára lẹ̀ jàre, àwọn ní tension tó wà lórí Mayegun's Diary Political. Tá bá ríra one on one lórí títì, ètò bá mú ọtí nù, a máa jọ jókòó, a máa jọ mu bíà, a máa jọ gé gé kí n gé ni.
Bẹ́ẹ̀ ni, ayé ò le tó yẹn.
Tó bá bá mi Ṣe o máa ní kó serve mi ni. I mean, come on, tó bá rí mi one on one.
Bẹ́ẹ̀ ni, Nàìjíríà ní opponent ti máa ń ṣe pé àfi tó bá pa ẹ́ ni o.
Bàbá, O see, bàbá, nǹkan tí mo, that's the lesson I learnt, right?
Ìlú òyìnbó kò sí yẹn bẹ́ẹ̀.
Nígbà mo lọ sí mumsy mi for my mom's burial. One of the things was that people were like, "You need to be careful. Hey, you need to be this or that." Oh, bàbá, you no go believe am. Even those wey be say they even dey talk about anyhow, anyhow, eh? Oh boy, then they make contact. Say they just want more we see, more we talk. Some came, oh, I'm talking about some of them wey be say became notorious with me on social media. Some came, they came around, "Mayegun, ah, you know all that stuff." But sometimes some of these people where they yarn dust, eh? Now the frustration, like, how come this guy they free to talk like that? And I know
Ó mọ na so na o.
Ṣé you get
Ẹ ìbínú yẹn ni. Ó dàbí ìgbà tí mo wà rí báyìí. Bàbá, jẹ́ pa ẹlẹ́rìn kan, jẹ́ pa ẹlẹ́rìn kan. Frustration yẹn wà tí mo kọ́kọ́ dé, tí mo kọ́kọ́ dé Yankee ńgbà yẹn, tí mo wá wà lọ́dọ̀ èèyàn tí mo wà pẹ̀lú pé òkè. Àwọn ọmọ mo rò pé ọ̀gbẹ́ni àwọn èèyàn tó wà nílé ò tí jẹun, ajá tiẹ̀ ó kàn ń ra oúnjẹ fún oúnjẹ ń gé kaná fún ah, tó ń ṣe mẹlíkì àti pẹ̀lú Ọmọ tó bá Aláyé tó bá ti kú òun lé báyìí, máa fọ́ ajá yẹn láti ní pàtó ìjára jẹ wọn ti jẹun lé ọmọ inú máa ń bí mi gbà mo pé àmọ́dà kó mo ti ya wèrè, ajá yóò ṣẹ̀ mí ṣọwọ́ àkòsí bàbá mi kò sí kiri bẹ́ẹ̀ jàre ọmọ
Ayé kí ló le tó ọ̀gbẹ́ni ayé òṣì wọlé. Kọ́ lọ sọ ìgbà pé Larry from Nigeria is
Ìbínú wèrè Nàìjíríà yẹn ni ní how many years ago ń gbà yẹn, kó wá mọ how many years ago ń sìn yìí o, tó ti jẹ́ pé ọmọ jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà ń sìn ni ọmọ Nàìjíríà kan lè máa fájà yẹn kù gbogbo àti ó yá tí mo kàn ṣe fún ọjọ́ kan àbọ̀jọ́ 2, mo pé ah, kí ni mò ń bínú sájà yìí fún? Bàbá ẹ̀ ti ṣe, wọ́n ti ṣe fún, wọ́n ti ṣẹlẹ̀ fún dáadáa, wọ́n ti ṣe ajá kan ò mọ̀ mí, kò mọ̀ yálàyà mi rí, ó kàn wọ́n kàn take care.
Tani wèrè yìí torí Ọlọ́run? Kí ni mo ṣe fún wèrè yìí báyìí?
Wàhálà ó kàn
Ta ló lójú dúdú tó kàn gbà mí, tó kàn gbà mí di yìí? Ṣé
Ajá yẹn, èmi àti ẹ̀kọ́ dọ̀rẹ́ láàṣì nígbà tí ìgbà tó yìnbó yẹn sọ fún mi pé à èpè eléyìí àti kí n jẹ́ kí nìkan mo ní ọ wèrè ìwọ tó bá ti lọ sí èyí jẹ́ kí màá di kó àmàlà tẹ̀bà máa fún ajá, ó máa jẹ́, ó máa gbé mi.
Last, last.
Wọ́n ní wèrè ìwọ bá dé wà ní ah, he does not eat it. Ah, àbóyá wèrè eléyìí tó ti bá mi jẹ̀bà láàárọ̀ kó tó di pé ah, kí ló ń ṣe ẹ́ jẹ́ kí ló má máa gbọ́ rẹ̀ nà.
Larry, make I tell you something, eh? Make I tell you something. I've learned a lot lórí media yìí ń bá mi pé if you really want to kind of remain and maintain your composure, right? Kò ní wo kọ́ tó bá ń sọ sí ẹ should get to you. Kọ̀ṣẹ́ ẹlòmíì tó ń ta sí ẹ yẹn, ẹlòmíì tó ń ta sí ẹ yẹn, ẹ ó kàn lè wù ẹ́ ṣùṣùn báyìí.
That is it.
Bóyá mo upload picture of family or anything, right? Ó kàn lè wo báyìí pé, "Ah, báwo ni bàbá yìí ṣe wà òkè báyìí máa wo
Ẹ o ti get ẹ, o ti get ẹ.
Ah, ọmọ ìlú òyìnbó dẹ̀ da o. Ah, màá bí family ẹ̀ ṣe clean. Ah, màá wo bọ́. But ó dẹ̀ He's talking from the position tí Nàìjíríà fi sí ni o.
Ìyẹn lásán. Ó máa jẹ́ kó ronú Ó máa yẹ kó máa ronú bí wèrè ni.
So awakọ̀ lérò pé tí wọ́n bá kọ̀ sọ wọ́n gbọ́, Máyégún yìí, orí Máyégún yóò tiẹ̀ pé ṣá.
Ah, bàbá mi.
Báyìí torí Máyégún ò ṣe pé Máyégún said, Máyégún uploaded a photo, a video of a bad road, and he said terrible leader.
Ó jẹ́ ó jẹ́ ló ń bínú.
Ìwọ dẹ̀ wá sábẹ́ ìbòde sọ pé, "I hate this Mayegun, this Mayegun no get any sense at all. You sit down in Scotland, you are telling us what is happening in Nigeria." I say, "Okay, hang on, hang on."
Bàbá nation ni poverty brain ni.
Hang on. Ó dúró sí ẹ̀ náà, ó dúró sí Scotland, yeah.
Ó ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣé nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn, ṣé kò ṣẹlẹ̀? Ẹ ó ṣẹlẹ̀, but you no just get sense. I no just like the guy. I just no like am.
Ẹ bóyá wà ní àwọn èèyàn kan máa hate èèyàn for no reason.
Our leaders are criminals, eh? But I no just like the guy. The guy just dey talk too much. I say, Baba, na frustration.
Bàbá kò ń ṣe rọ́, ọkàn ń bínú pé good life làwọn èèyàn ń live ní abroad ni. Nǹkan tó kàn jẹ́ tẹ́ kí n fún wèrè yẹn fàájì ni pé ah, kí ló ń ṣe ìyá ẹ̀? Ah, ah, jọ ọjà nǹkan ẹ̀ lé wọ́n ṣe medical ọ̀fẹ́, wọ́n ṣe pedicure ọ̀fẹ́, wọ́n ṣe ah, ọ̀gá àwọn tó wà nílẹ̀, àwọn ọmọ tó wà nínú igbó kíní gan, wọ́n tí ò jẹ jẹ.
Egbò
Wọ́n jẹ́ ń ra báàgì oúnjẹ fún ẹ kíní ah. Ọmọ mo kàn bínú lọ́jọ́ yẹn ni mo kẹ́ àwọn ọ̀dà pé mo ti yà wèrè lóòótọ́. Àgbàdùn Nàìjíríà ó máa yẹ kún.
Ọlọ́run.
Mo ò ní parọ́ fún ẹ, ó gbá láti ṣe èrè. Kò sẹ́ni tó gbádùn Nàìjíríà.
Gbogbo àwa kan ti recover. Pé gbogbo aláṣẹ rẹ̀. Wọ́n
Àwa kan ti recover.
Àwọn kan ti recover ni. Majority wa Recovered wèrè ló pọ̀ jù nù wa náà.
Gbogbo àti recover.
Because tó bá wà wọn kọ́tà náà ti ṣe.
Ó ti gẹ̀ẹ́tì ẹ̀.
Some of the things tí Nàìjíríà ti yẹ pé àwọn kan ti ṣe. Akọ̀dẹ̀ wo náà ni pé ọmọ all this thing wey if they say camera dey dey record am. Ọmọ, I no well o. You like say I'm mad o. I must be. I no mad.
Nǹkan tèmi náà rò nìyẹn pé ah, kò sí kámẹ́rà rí báyìí, but ọmọ mo ti fún eré fàájì náà pé ìyá ìyá ẹ̀ òyìnbó máa dé àwọn àlọ́kẹ́ ẹ̀ àgègè ń jẹ́ bàmọ́ ní ọ̀gbẹ́ni gbẹ́nu sọ̀hún jọ.
Larry.
Èmi àti ajá ti jàmàlà, kò sí nǹkan tí ajá ò lè jẹ, ajá tó ń jẹ̀gbẹ́ kò wá ní jẹ̀bà, kò ní jàmàlà, kí ló ń ṣe ẹ̀ nà? Aláyé jẹ́sáyé jẹ́sáyé ju eléyìí wọlé jàre. Princess, mo rí gbogbo yín, adé director Scott oyè tọ́pẹ́ tèmi, àwọn gbogbo àwọn tèmi, bólú orí ẹ̀ wà ń bẹ̀, ábì mo rí ẹ o, kò ní rẹ gbogbo yín o, mo rí gbogbo yín, mo rí gbogbo yín, ẹ máa sọ sókè ẹ. Prayer docent ọmọ mi méjì lókè. Prayer docent màmá mi, kò ní bàjẹ́ fún yín. Mo ń kí gbogbo yín o. Àrí bàbá mi ò tí ì rí ẹ o. Lóòlò kí ló ṣẹlẹ̀? Àrí ẹ látọjọ́ yìí o, kò tí ẹ sọ àìnà a máa láìkì I like Ìbàdàn accent yẹn náà tó pé inú tó bá tẹ̀ tó lè fún mi ní Adéwìnẹ̀sì, mo rí ẹ, mo rí gbogbo yín, ọmọ mo.
Sabbatical. Reunion ni Larry fẹ́ ṣe lálẹ́ yìí. Larry nǹkan wà on the road ni. The guy no dey check time. Hello there.
Hello?
Hello, sir. Sorry, Larry has taken a break. Don't worry. He's somebody that sometimes you just have to use the break. Like, hot. If not, we go just did the whole speed to go. How are you, sir?
Hello, good afternoon, sir.
Oh, good afternoon to you. So, this is Mayegun, and you?
Yeah, my name is Shani, calling from New York.
Shani, did you say, sir?
Yeah, Shani, yeah.
Brilliant. So Shani from New York, sir. So you are live. It's your first time, I believe. Yeah, is it?
Absolutely. It's my first time, man.
class,
I've been following you for quite some time, and you seriously did an amazing job. I don't know what to say. I wish we'll have that same courage you have.
Oh.
Seriously, you're doing something so amazing.
Thanks, man. Thank you.
So basically, I don't want to go too far and take people's time.
All right.
Issue is just this country, Nigeria. It's in fact, yeah, I don't. I think I would say it's a pain in the ass.
It's always been.
On every
I mean, but they have a way to get us all around somehow. So you get. But it seems that for the first time, it seems that they are losing control. Yeah.
Absolutely.
And that's one thing I can say about that too. But yeah, it is Nigeria. Nigeria will always be Nigeria in. Like David Hundeyin will say, it will be like, it is Nigeria now. Nigeria will always be Nigerian all the time.
You're right. Someone just called earlier and was talking about the way Nigerians are thinking. Look, they are not. Look, maybe I'll say the Northerners have actually succeeded in subduing how we think in the South. There's something we have at leverage over the Northerners, which is education.
Yes.
And they deliberately, I think they sat down together like, let us make sure we take away the education from these people. Who is the Minister of Education?
Yeah.
Yes, Minister of Education, I guess is a Fulani or an Hausa guy, right?
That Adamu. Mm-hmm.
People that do not know value of education, how would you entrust the education of the whole country into their hands? How possible is that? The only thing you see, man,
You expect a stellar performance or reports. How does that work?
The only reason why you won't see Yoruba man put a bomb in his body to go and explode himself is because he's well taught in the house. He's well educated.
Yes.
He's not going to do such.
Mm-hmm.
So for them to actually Make us start behaving like them. How about we start taking away their education? Start limiting what they know. Start telling them little about their history. Because obviously the old ones have, they know the history, but the new generation coming up, they don't know nothing.
They are being fed with adulterated information.
So look at the ASUU.
Villains are being presented as heroes.
That is tell you.
Corrupt people.
Look at ASUU strike. Everything went dead. Nobody is talking about the educational system.
No.
Kids are home for the past close to a year, and these same people take their children abroad.
7 months.
They study abroad, and they go, yeah, they go on Facebook, show you how successful their children are online.
And they continue to share the success have been.
And these same people that they are showing, you think these people doing all these things, and you still want to go and vote for them.
Yes.
I don't know how we are thinking. I don't know how. Me, I don't have problem with the North because, as you always say, Abobaku, they are the worst Abobaku. You can never see a Northerner talking the way you're talking.
I tell you. No.
They'll never see anything against their own people.
No.
They don't care. They don't give a crap about what their political class or their elite does to them. They don't care. They don't give a crap.
They don't.
Anything that is being said, I lived in the North for past 20 years.
It's rankadede, rankadede.
Anything that is being said, yeah, anything that is being said to them,
But see, about look at this, right? I mean, if you would probably have observed, like myself, right?
yeah, yes, sir.
That kind of mentality of rankadede, rankadede, because of the widespread of poverty in the last 10 years is gaining more ground in Yoruba land.
Yes, yes, yes.
I don't think it, I don't know if you have observed that too.
Absolutely. That is where the Abobaku comes in. In fact, majorly the Yoruba, I have another guy. He used to tell me, say, you guys, you Yoruba, you're so intelligent, you guys, you're so educated. I said, look, it used to be like that. Now, we are more or less like you guys. These are people that see us as people that should run the country. Even an outside guy I have as a friend, he said, look, if only they could give the Southerners, the Igbos, the Yorubas, to just run this economy, that it probably might be better. But the same guy is now telling me, look, up here in the north, these people are the worst people he could find himself among. This is the Northerners telling me, look, we are the worst people on earth. Could you imagine that? And we in the South, we still have not even recognized or come to our senses that we're making a mess of ourselves because of the greed.
Exactly. Because of the greed of the few. I mean, Baba, Baba, once in a while, because that's what I do in my own quiet time, okay?
So horrible.
I just sit down, I just think things. And in one of my own, one of those period, right? And I'm like, imagine, just imagine, for example, that those who are governors, senators, House of Assembly members, local government chairmen and women, for example, in Yoruba land, just imagine it if they are pro-Yoruba, for example.
Yes, sir.
Do you think we'll be suffering the way we are suffering as a people, as a region now?
Yes.
If they are pro-Yoruba, when I say pro-Yoruba, there is nobody who is a true born Yoruba son or daughter that will look at what Yoruba land is today, the people, the development, the education, the healthcare, and all of that stuff, right?
Hell no. Yes.
And say they are so happy, yeah, with what these people in Yoruba land, leading Yoruba land, what they have done.
Yes.
And for 23 years, Baba, for 23 years, there's no single one person, either governor or senator from Yoruba land, that has ever raised a point of objection to this arrangement.
In three.
So imagine if all these people are pro-Yoruba, like somebody like me, somebody like you, some, pro-Yoruba, who are not comfortable with this arrangement.
Look at yes.
Do you think we'll still be like the way we are as a people?
Yes.
Do you think so?
Absolutely not. Look, you're absolutely right.
Good.
Look, there's one word that is never found in African dictionary. It is called referendum. Look, there's no African country that has successfully gone through referendum. And it is deliberate attempt.
No, they had to go through referendum, last.
Yes, now we have to go always, he said referendum, which is right.
Ah, referendum, because I've seen few now.
How can't we? Yeah, what is wrong with referendum? Okay, look, what do you guys want? Do you want Yoruba Nation? You want Biafra? Okay, let us throw out a referendum.
Right. Let's ask the people.
That is what you, I think that is what our politicians, that is what these politicians should be doing.
Oh yeah, let's ask them.
They feel like, okay, look, we have too many agitations everywhere.
Yeah.
The Igbos say they want to go. The Yoruba say they want to go. Okay, can we just, let's just settle this wahala.
Oh yeah, let's ask the people. You know what? You know what Nnamdi Kanu said?
Let us run a referendum.
I said, there will be no way in this world, right? If they say the Biafrans should go for their own referendum, right? The rest of us in Nigeria, we're just going to watch the news. Now the Igbos will decide for themselves. We'll be watching and say, yeah, who is leading? Yes or no? And the rest of that. I said, now if they now get there's no way in the world that any Biafran will blame anybody from Nigeria for whatever happened to them in their newly independent Biafra, ever.
Yes. Absolutely. Yeah.
But themselves. If everything goes well, they will praise themselves.
Absolutely.
If it goes wrong, they will blame themselves. I said, Nnamdi Kanu abused this, abused that. I said, give a referendum. The guy said, give us referendum, right? If the Igbos vote that they want to remain in Nigeria, I will disappear. You will not see me again. And you will never hear, boom, Biafra from my mouth again. They can't dare.
The funniest thing, so you are so right.
They can't. It's a gamble that they can't, the establishment can't take.
The funniest thing, the only people that are against this referendum is that the people that are taking more from the country, which is the Northerners.
Yeah.
They take more from the country, and they realize if this referendum is being conducted, forget about it.
Yeah.
Everybody want to go. So they have to do all they can.
Yes.
They have to pull every cat in the back to make sure it never happens. Now, but now they are now taking the Southerners along.
It never happens.
Look, this thing must not happen. If you want to enjoy what you enjoy, like it mustn't happen.
Exactly.
Forget about the referendum.
You see, oh, don't encourage you to.
Just
If you see any meeting, any group coming together in your state, you better speak out. Oh, you are going to lose your own insurance. So, and their insurance is what their share is in the Nigerian enterprise. Sure, you get. So if you don't play along, you're going to lose them all.
that's so right. Yes, so
And it, like you said, it is what they are benefiting from it. I just hope that we are going to have the pro-Yorubas that's going to rise up enough, that's going to outnumber these people soon.
yeah.
Or else, Baba, I'm worried though for the future.
I, lastly, is it those people that are living in the United States, Canada, and those in diaspora?
Yeah.
In fact, they are doing. In fact, some of them are doing a whole lot of harm. Obviously, you come to a good life.
Tell them.
You've enjoyed what is going on. You came in, there's good healthcare, good roads. Everything is so easy for you. You want to start a business right now, you just start a business. If you don't want to work for nobody, you just, everything is so easy. Look at these people. And you
And you sit down there and you are encouraging this, yeah, you are encouraging these incompetent criminals back in Nigeria, for goodness sake.
over here, these people sit down here in your comfort, and you're encouraging these people. You're incompetent, imbecile, these imbeciles walking around, floating around, looking like something that come from another space, and you want to put these people in power?
Yes.
Are you these Nigerians telling them, oh, Tinubu is the best guy, oh, Atiku is the best?
Atiku is
How could you? How could you? Why can't you just go back home, go and campaign, stay there for a year and see if they'll not even kidnap your ass?
You know what somebody said there?
No,
I told people too, I said, see, if you see anybody, now we are talking about choices, Abby. Now, if you see anybody who is abroad, okay, campaigning for Atiku, campaigning for Obi, campaigning for Tinubu, and you are in Nigeria, the first thing you should tell them is that you should come and join us for real. If you love us this much, if you are so passionate about us this much, why don't you join us? So that we can face this whole thing together and listen to their responses.
you are sorry.
Because it's like me coming here to say, hey, Obi terete, Obi terente.
Yeah,
And then when I finish my Obi terente, I go into my car. I drive around my own. I say, okay, if Obi tere, if you know tere, and you know, now your own be that. Or Tinubu, Jagaban, City Boys, our City Boys. Well, I'm in my Glasgow. So you are there. You are saying, thank you, Jare Mayegun. God bless you, Mayegun. Ask those who told you change, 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 change 8 years ago. Some of them, they have changed different jobs in America, in Canada, everywhere.
this guy,
They know they call Nigeria. So tell them.
you're right. You're doing a nice job. I more Christian.
Thanks, man.
I some of the time. Let me give other people opportunity to talk.
I mean, I actually love talking to you.
And thank you so much for your time.
I enjoy this.
Thank you so much. Me too. Thank you so much for your time. Have a good one, sir.
And yours too. And I hope you keep it, like regular, so that you know we can always tap in this type of a chat.
There's so much to talk about.
Thanks so much.
Too much to. Yes, sir.
You have a good one, Baba.
Have a good one.
Nice one.
You too, sir.
Cheers, man. So there we go. I have another caller on the line.
I You're doing a
Here we go. Hello there.
Hello.
Hello there, sir.
This first time calling from America. My name is Olumide.
Olu from the US. How are you, sir?
Yes, sir. I'm fine.
Brilliant.
I just want to add a little thing to a little contribution.
Please.
What I see about Nigeria is that I think every Nigerian has to wake up now. And I realize nothing is not working. We can see the government and the people are totally different. There's nothing that connects us together.
No.
The government and the citizen, Nothing, a single thing that connects the government and the citizen together.
People.
I think people in Nigeria need to realize it that the government has nothing to offer to anybody. Before, I used to think that Nigeria is going to work, but I realized that until we go on our separate way, that's only the best thing.
Tell them.
Because when we think it's not working, it's too vast for people to know what is going on in the south or not. It's just like a hidden place for them to carry their evil things out. Ibẹ̀ láti ṣe nǹkan burúkú ni.
Sir, you know when they say, sir, Yeah, sir, èdè àìyedè in Yoruba, it means different languages or language differences. How can people with different language differences, right, say they can stay together without any kind of a consent from all of them and they expect that they will actually live together? Baba, tell them. I have not seen where that works.
It can't work. Kò lè ṣiṣẹ́. Number one, anybody that is still thinking that maybe Tinubu or somebody is going to help them. Kí ni bàbá Ọbásanjọ́ ń gbà tán wà? Nǹkan tẹ́nìkan kò rí, kò sí nǹkan tẹ́nìkan ní ayé Tinubu, kò sí nǹkan tẹ́nìkan máa rí. Ayé Òbí, nothing they will see. They can't see anything. A kọ̀ lọ bára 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 náà ni, kò sí nǹkan kan tó máa jáde níbẹ̀. I can assure that.
Ọdún 4 á pé, ọdún 8 á pé, ẹ bẹ̀rẹ̀ sí ní máa kà á.
Kò sí nǹkan kò sí nǹkan.
Ọlọ́run má jẹ́ àfọdún wọ́dún. Ah, ọdún tó kọjá dẹ̀ wà better jọdún ìṣàkílẹ̀ wà lè tó yìí wọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ àfọdún wọ́dún.
Kò sí, kò sí.
Látàyè Buhari, àwọn èèyàn wá ń fọdún wọ́dún ni. Àgbà last year yẹn tiẹ̀ sì tún better.
Bẹ́ẹ̀ ni.
Ah, last year.
Kò sí nǹkan kan tó máa mú jáde, nothing. And I think gbogbo àwọn tó ń gbọ́wọ́ lọ politician yẹn náà, nǹkan tí wọ́n fi ní any mindset tí wọ́n fi àwọn náà ti jẹ́ ń bẹ̀. Ẹ̀ ń mú ẹni tó bá ń ṣépè ọgán kò lè mú wọn torí wọ́n ti fún ẹlòmíì 1,000.
Àbí?
So kíní aago bọ́dà wọn gbà tí òṣìṣẹ́ sápò wọn tó ń fún ẹ lówó tó ń gbà á.
Ẹ̀hẹ́n, wọ́n dẹ̀ ti gbé rice wá fún ẹ. Tó lówó yín ni. Owó wa tó jí ni.
Òun náà fi kíá.
So 1,000 lówó tiẹ̀ tó jí lọ́dún 4. 500 lówó tiẹ̀ tó jí fọ́dún 4.
Òun náà lọ fi ní ọkàn mọ́.
Ẹ́?
Òun náà lọ fi ní ọkàn mọ́. Èmi ò lè tí a bá dúró, gbogbo èèyàn tó bá ń dúró pé Nàìjíríà máa dáa, ẹni ń tọrẹ ni o. Ìpìlẹ̀ ti bàjẹ́, kólúkà kò máa ẹni tó bá kàn ń wò ó kàn ìrètí òfo ló ń wò ó. Ìrètí òfo ló ń wò, ká lọ ká fọ ká lọ tún ṣàní.
Bẹ́ẹ̀ni.
Tó bá ń gbé lọ báyìí, á máa lọ bá lọ bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó máa jáde mẹ́. Nothing will come out of it.
Sáà Ọlọ́run má jẹ́ ká bá báyìí kú bíi ti ṣòkòtò wèrè. Tá a ṣe ń sọ pé táwọ̀ bá ṣe tiwa ń sìn ẹ sà, Ọlọ́run má jẹ́ ká dàgbà tó ká máa wọ àwọn ọmọ wa, a máa wò wọ́n ló lọ́ọ̀kan báyìí pé "Ah, ọmọ wa náà ló wá ń jìyà, ló ń fèsì gbogbo nǹkan tá
Ìran tí ò bá ṣọ́ra Nàìjíríà, ìran mẹ́tì, ìran mẹ́ ogún yóò jìyà papọ̀. Ẹni tó bá tètè túnṣe, because nothing is working. Come wo now, nothing. Ẹ dúró, ta ló fẹ́ lọ sí hospital? Kí ni government, kí every Nigerian pé kí ni government ṣe fún mi? Èèyàn lè dé lọ sí hospital nísìnyí kó ní pé ẹjọ́ ẹ gbà mí o, kí government fún kankan ọ, tàbí ó lọ sọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá lè gbẹ́. Kò sí nǹkan kan tí gọ́ọ̀mẹ̀ntì ń ṣe fún any Nigerians. Ẹ má jẹ́ ká tọra wá ń bí o, gbogbo èèyàn ló ń forí la nǹkan fún ara ẹ̀. But irọ́ ló ń pa gbogbo àwọn ẹgbẹ́ yóò dáa. They are just lying to us. Gbogbo èèyàn, everybody need to wake up in that country and realize that this country has failed. Ó ti ó ti ó kò sí nǹkan kan tó lè jáde ńbẹ̀. Gbogbo àwọn tó ń wá kàn máa fún wá kàn máa fi ìran díran yáwó ni, kò sí nǹkan kan tó máa jáde. Àti tí a bá tètè tá a bá tún ká fọká ká tún ṣàpadà.
Kó dẹ̀ tó dogun, kó tó dìjà, à ń pariwo o.
I've looked at it
Ẹ jẹ́ a pín ní sùúrù báyìí o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ a pín ní wúrọ̀wọ́ ìrọ̀sẹ̀ o, kó tó di pé ọlọ́mọ pọ́nmọ́ so làwa ṣe ń pariwo sà.
Bẹ́ẹ̀ni, màá sáré sọ̀rọ̀ kan.
Yes, sir.
Nígbà tá a bá ń blame àwọn British fún wa, nǹkan tí British fi àwọn òfin yẹn, ẹ a lè sọ pé bóyá they are behind the scene, but ohun tó fi lé wa kọ́ lọ́wọ́ nìyẹn. Ìgbà tá a máa tó ń fi nǹkan lé wa lọ́wọ́, regional ló ń fi lé wa lọ́wọ́. Ibò tẹ bá lọ bá wọn ní àwọn òfin yín nìyẹn náà, ṣùgbọ́n àwọn sọ pé kókó kò dó sáà tiẹ̀, kí ló lẹ̀ yín papọ̀? Lẹ̀ yín papọ̀.
Náà ní sìkà tètè mú ọ̀bẹ yẹn kábẹ̀ sí kí ká máa pín wẹ́lẹ́wẹ́lẹ́ kólúkàkù di orí kọ́dọ̀ ọwọ́ ẹ̀ mú. Nothing is working in that country. I just want to appreciate you what you are doing. You are doing excellent job.
Thank you.
Ẹ sọ fún gbogbo àwọn èèyàn, àwọn ọ̀dọ́ kó dìde. Àfọ̀dọ́ tó bá fẹ́ jìyà kú nìkan ló kù. Ó lọ sí school, ó jáde, orí nǹkan fi ṣe. Wọ́n tó tún lọ half baked school tó tún lọ, ó tó wọ́n sì fẹ́ kó tún parí. Ìyàmọ́yà.
Ó wá gbé banner, ó dé fìlà, Èmi ló kàn, èmi ló kàn.
Ẹ wo ẹ Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Ṣáyé ò wá ń ṣe ẹ́ báyìí.
Báwo ló ṣe kàn mí nígbà tó kàn ẹ́? Báwo ló ṣe kàn èmi? Ìwọ ló kàn, kò kàn èmi náà. Òun ló sọ pé kàn òun, kò kàn èmi. Báwo ló ṣe kàn mí? Báwo ló ṣe kàn ọmọ tálákà? Ìwọ ló kàn, kò sí nǹkan tó kàn, kò sí nǹkan tó kàn ọmọ ìlú. Nǹkan tó care about ni ohun tó kàn àwọn ló mọ̀, kò sí nǹkan tó kàn ọmọ ìlú. Bẹ́ẹ̀ ni, it's not about them, it's about what they can have, what they want to have to themselves, and they have been doing it for long for us. We need to rise up and say no to this. Gbogbo èèyàn láti jí, gbogbo èèyàn láti jí. Nigeria is not working.
Nàìjíríà ló máa jí Kọ́jí kọ́jí láti jọjọ́ yẹn.
God bless you, sir. Thank you for good job.
Ṣẹlẹ̀ ẹni tó bá sùn ni wọ́n máa ń jí sà. A kì í jí àpérọ̀rọ̀.
Ah, ó yẹ kó fẹ́ gbaná wọn kíákíá, kó tètè jí, torí ìyà pọ̀ gan.
Nàìjíríà jí wọn. Ẹ fún one time, ẹ má worry, ẹ fún one time. Àti
Ó yẹ kó tètè jí kíákíá, ìyà yìí pọ̀ gan.
Ah, ó kù díẹ̀.
Ọbásanjọ́ ṣe tiẹ̀, kò sẹ́ni tó rí nǹkan kan mú jáde ńbẹ̀. Jonathan náà wọlé síbẹ̀. Buhari ọdún 8 tó fẹ́ lò tán rèé, kò sí nǹkan kan tá a lè sọ pé ẹni Nàìjíríà achieve. Tọ́wọ́n bá ṣọ́ra, ìyà yẹn á kàn máa continue until you put an end to this thing. Kò lè work.
Ọmọ wọn ò rí nǹkan kan jogún gbà tí Nàìjíríà bá ti gba gbogbo nǹkan lọ́wọ́ wọn, ti ń sìn ọmọ wọn á jogún chain wọn yẹn ni chain ta pé psychological chain yẹn, slavery yẹn, láti ràn díran kọ́ nìyẹn.
Ah, Ọlọ́run ti gbẹ̀yìn ìdílé láti sọ fún wa náà ni òun náà láti gbogbo yẹn láti la etí gbogbo yẹn gbọ́. Kò lè èmi tẹ́tẹ̀lẹ̀, èmi gan máa ń rò pé Nàìjíríà máa ṣiṣẹ́. Èmi gan ti rò lọ́tún, mo wò tó sì mo wò, kò lè ṣe nǹkan kan.
Kí tiẹ̀ ṣe báyìí, ṣẹ́rẹ́jẹ́ jẹ́ àtànra wa. Kéèyàn kan dé, ẹ leader kan là ń wá, leader kan tó wà honest ni, leader kan tó wà straightforward, leader kan tó ṣe irọ́ lẹ̀ ń pa fúnra yín. Problem yìí ò ń ṣe leader
Is it the only one that can do it?
Ẹ rò pé ṣáwọn èèyàn rò pé
Kò sẹ́ni, the system is the one that corrupt.
Ẹ sà, ṣáwọn èèyàn rò pé easy ni? Ẹni tó rí òpè á kó èèyàn 200 million sílùú, wọn á dẹrù jẹjẹ bolẹ̀, wọn ò dẹ̀ lè ṣe, wọn lè gbápá, wọn lè gbẹ́sẹ̀, wọn lè mí. Ṣé nítorí òpè lè ṣe, ó lè ṣe kò kárí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni? Ó ti orí wọn pé ibi tó rí wọn pé sí ni pé oko ẹrú ní Nàìjíríà. Ẹ̀yin tẹ wàá nú ẹlẹ́rú tẹ̀ ń ṣiṣẹ́ wọn, so ó dẹ̀ gba ọpọlọ pé kọ́ ṣe bí ọ̀dẹ̀ tẹ́yìn ń rò yẹn o. Ẹ gẹ́ mi sà, ṣùgbọ́n síjọ́ tí gbogbo wa bá sọ pé àpé ẹjẹ́ a máa lọ́ ń lọ wa wà láìtàláì, ó máa dàbí ìgbà tẹ́ pé ó máa dà pé ẹ ṣoṣo lẹ̀ oríire ni àsìlú kò sí gbogbo nǹkan tó tẹ ọwọ́ yẹn papọ̀ yẹn, wọ́n á disappear ni. But tí Nàìjíríà bá ṣe wà bó ṣe ń wà yìí, ẹ bàbá, even tó bá ní nǹkan kan tó ní nǹkan kan tó máa filẹ̀ fọmọ ẹ sà, ẹni tó ní nǹkan tó máa filẹ̀ fọmọ, ó ṣàfisọ́kàn rẹ̀ pé ìyà tóun jẹ kù, ọmọ tòun máa gbé o. Bó bá ṣe ń gbé pósí ẹ sínú kòtò báyìí, ọmọ ẹ ti ń fèsì ẹ straight away. Bó o tiẹ̀ lógún tọmọ ẹ máa jẹ, àjogún ìyà tí Nàìjíríà fi kọ́ ẹ lọ́rùn. Ẹ bá ń sọ fún wọn sà.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan. Ó yẹ kí gbogbo èèyàn ti mọ̀ pé kò sí nǹkan kan. Kò síná, kò sómi, kò sí, èèyàn ò tún lè jẹun. Ó yẹ kí àwọn èèyàn ti mọ̀ pé wọ́n kàn ń ṣe, wọ́n kàn ń dá ọjà tójú títì lásán fún yín. Ìyẹn ló mú yín dùn. Kò sí nǹkan kan tí èèyàn lè ṣe. Kò sẹ́ni tó lọ sí hospital kọ́ hospital gbé, kò sẹ́ni tó sọ́dọ̀ ọlọ́pàá kọ́lọ́pàá gbà kíákíá. Bẹ́ẹ̀ ni ìyàmọ́jà lélẹ̀ tí àwọn èèyàn jí yóò bá tètè ronú pé eléyìí ó yẹ ká fi òpin sí eléyìí, kò síbi tó ń gbé wa lọ. Tinubu 10, Obidient 10 ò bá wọbẹ̀, kò sí nǹkan kan tó lè dà.
Wá síwájú ni káfaradà káfaradà ṣá ló máa jẹ àjẹ ìyàkú sir. Thank you so much. Eh?
Thank you very much, sir. God bless you, sir. God bless you. Thank you.
Sir. Thank you so much for your time. I love that. Eku òkè bí eku. Rat is not crying like rat anymore. Ẹyẹ òkè bí ẹyẹ. Birds are not crying like birds anymore. Because hunger dey catch everybody, my brother. Go ask, go and verify. Hello there.
The general.
Yes, sir. Can you hear me? You are already live.
Ẹ kújọ́ mẹ́ta o.
You're loud and clear. How are you?
Yeah. 23, 24 ló sọ̀rọ̀.
Ah, 23, 24. Lọ́rọ̀ lé ayé jẹ́.
Yes o.
23, 24. Lọ́rọ̀ lé ayé jẹ́.
Àbí òun lọ ọ̀rọ̀ Nàìjíríà gbà ọ́.
Ó yẹ já wa tán, bàbá.
Ọmọ, man, mo wà pẹ̀lú yín o.
Ọ̀rọ̀ Nàìjíríà, mo máa ń sọ fáwọn èèyàn pé Ọlọ́run ò lè gbọ́ àdúrà, Ọlọ́run ò gbọ́ àdúrà Nàìjíríà. Àwọn á ní èwo lè pè. But láti ìgbà tá a ti kéré, since when I
Ẹni sùúrù. Ṣé Ọlọ́run ò gbọ́ àdúrà Nàìjíríà ni àbí Ọlọ́run ò lè gbọ́ àdúrà Nàìjíríà?
Ọlọ́run ò gbọ́, kò dẹ̀ lè gbọ́. The reason, my reason.
Ẹ bẹ ẹ bá mi ẹ kà síwájú.
But àdúrà individual, Ọlọ́run gbọ́, ló fi máa wá àwọn kan kúrò nínú ìlú yẹn. But collectively, Ọlọ́run ò gbọ́, because for over 60 years tá a ti ń gbàdúrà Nàìjíríà, Ọlọ́run bá a tún Nàìjíríà ṣe, bá a tún Nàìjíríà ṣe. Nothing works. No, because if you look at it from one government to another, we always appreciate the one that left there, that even bí in time Abacha ṣe worse.
The past
After Abacha, we still appreciate Abacha time pé ah, àsìkò Abacha tiẹ̀ tó sì better eléyìí o. Because one thing that shocked me during the Abacha time and then the people, we people of Nigeria, is that we always bend. No matter how they push you, we will bend. Because I remember during that time there was no kerosene, and we still find our way of sawdust.
We call it Abacha stove.
Yeah.
Our life, life Nigeria kò lè, Nigeria ò lè better. Mo agree pẹ̀lú yín. Wetin me I suffer ní kékeré when I was younger, Baba, what I faced, What I faced ní kékeré, like
Individual, yes. But individual prayer.
Sufferness get to a level. Sufferness got to a level that if you're a typical Nigerian, anywhere where you go, I say, ah, Baba, if you know where I suffer, another person will come and say, ah, your suffer, no, suffer reach me. My own sufferness, another one will come and say, ah, you two combine, your sufferness will reach my sufferness. We are like always competing and comparing sufferness. Baba.
Yes, when you give it his own, you too, you will just open your mouth. Say, eh? You went? So we be praying, but nothing happens. And then that is my reason that God did not answer that prayer, because he's the one, he did not create Nigeria, but
So it is true.
Nigeria was created by
So Baba, that means it is true that when they say God make leaders, so now lie, then they lie to the people. Because if not, it must be that God hated Nigeria, be that.
No, not about that
If not, how come now terrible, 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 terrible human beings are leading them?
Which president or which government? Oh, God cannot, unless when we go on our separate way, then you will see the difference from being a praying for your own ethnicity. So that is the reason, my reason. And then when
I'm with you, I'm still here.
When we see how the ahead, and then I want to talk about Asiwaju.
Alhaji Kolu. Help me.
I feel for him because I work with him during I was posted to governor's house there, governor's office there in Alausa.
Alausa.
999, yeah.
Oh, that was the time that Tinubu was the darling of everybody then.
Yeah.
That was 23 years ago, Baba.
Ahead. Feeling for him right now is that
Go on. Mm-hmm.
Because anybody that have contact with him, he always is, unless if you don't have that chance, but he always pays you well.
No, he's a philanthropist, Baba.
and then
That one, Tinubu, they, that's why he got all his base.
Most of us, of us that worked under him, because I was posted to him as one of the leaders worked within there. That was the time when Tango One, yeah, Akeem Odumosu was Tango One for Alausa there.
Abi, no, sorry, for RRS, Abi, what do they call them?
which we work here, yeah. Task force. It was the Task force.
Task force, Abi. Odumosu.
Yeah.
But that's police now.
Odumosu,
That is police now. So you were a policeman then.
Yeah.
So you were a policeman in Nigeria before you left Nigeria, abi? So that was the time you worked with him, right?
Before I left. So, but seeing him being sick now,
He's old now.
All the video that I've been seeing, but the day I saw this video that he is the flag bearer of a party and he couldn't remember the name of the party.
He's old. Yeah.
And they were telling, I was so feel that this man is gone.
Ah, Aṣíwájú dàgbà.
Because how can you be? And then they are telling you, yeah, they are telling you APC, APC. I imagine, that is when I felt for him that no, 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 no. All these people are just pushing him. They are just pushing him until so that is Yes, because there is no way.
Just to get whatever they can get or any position they can get. If anything happens to him tomorrow, it won't take long time. They will switch to another person who can feed them. That's what it is. No be so?
Guarantee.
What about him?
Guarantee.
What about him himself? Himself, right? Does he himself not kind of sit down and be like, "Omo, ah, omo, this apá yìí, ah, báwo lára yìí ṣe rí báyìí? Ó mi ò rò pé mo lè ṣe gbogbo wàhálà yìí. I shouldn't be putting myself through all of this."
Ṣé mo lè ṣé mo lè
Doesn't he himself kind of have a time to sit down and be like, No, I'm too old for this"?
Torí kí ni?
Like, because he's interested. Èmi ló kàn, èmi ló kàn. So maybe we shouldn't even be blaming people for him.
And then
Maybe just him. It's what he wanted, Baba. And he's paying money for it. A lot of money.
Yes, that's it. That's him. If you want something, he will make sure he got it.
He will get exactly. It's Tinubu now.
It's only, it's only, yes, it's only yes, he will get
Tinubu will go to any length to get whatever he wants. But it doesn't mean that he gets everything he wants all the time, right?
Because I know some kind of àwọn ọ̀rìn tá a rìn. Bat wọ́n tá a ṣe ń pè tá a ṣe tó ń pè ní báàtì nìyẹn, òru, ìrìn òru. But
You don't have to Ní láti sọ
agbárí pọ̀. No, mo respect ẹ, mo respect ẹ náà.
I get your drift, eh? So aṣojú wa, bàbá. Ẹ jẹ́ kí n tún gbé aago mi, yeah? Let me take another one, bàbá.
Ok, Máyégún, mo kí gbogbo ilé o.
23,
Mo kí gbogbo ilé o.
24, bàbá o.
Ìyá mi prayer princess. Mo kí yín o.
Wọ́n ń gbọ́ yín o.
Princess Mickey Babs Oyètọ́pẹ́.
Everybody is hearing Baba.
Greetings to all.
Nice one, eh? So make I go again, go pick another one. Hello there.
Hello.
Hello, sir. How are you?
Ah, ẹni mẹ́ta o. This is second time.
Pẹ̀lú. Kílẹ̀ rí?
Every day I watch you, and then I never get through.
I'm glad you I mean, you got through
I never get through.
Now you are here.
Yeah. And then, well, yeah.
How are you, sir?
Kíní kan ló máa ń surprise mi pẹ̀lú àwọn àtàwọn wò yìí o. It's going to be like almost 2,000 on that watching you, and then just only 300, 200 is going to be subscribing to give thumbs up on all those things. Why that happen? Kí ló dé tí gbogbo yẹn ṣẹlẹ̀?
Very, very stingy sometimes, and it is the easiest gift, that offering. Like, just like it and continue watching. Just once. That's it. But it is what it is.
Man, that's not good enough because you really and really put like me ò ní parọ́, a lot of things mi ò lo mọ́ nípa èmi náà ti kúrò Nàìjíríà ti pẹ́ náà, mo ti kúrò Nàìjíríà láti nǹkan bóyá bíi 23, 25 years ago.
Oh, bless you, sir.
Gbogbo èmi ní ìjọba kíní òṣèjú mi, lórúkọ bàbá wèrè tó kọ́ gbé así kíní kò ṣejú mi, mo ti kúrò ní gbogbo time yẹn, mo ti kúrò ní gbogbo time yẹn pátápátá. But gbogbo tí mo tó gbogbo àtìgbà tí mo ti máa ń wo program yẹn pátápátá, gbogbo tí mi ò tiẹ̀ wá máa ń pa Nàìjíríà pátápátá, ẹ̀yin lẹ educate every single of them.
God bless you. Gbogbo ara jọ ń learn every day.
Àbẹ̀ kí ló wá dé tá a bá yẹ bọ̀, kí ló wá dé táwọn èèyàn wá stingy tí wọ́n ní like, tí wọ́n ní share?
Ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi, ẹ jọ.
Ẹhẹ́, wọ́n ń gbọ́ yín loud and clear.
First thing, tẹ́ bá ti wà lórí ètò báyìí, first thing you guys do, ẹ̀kọ́ ẹ̀yin tẹ́ subscribe, ẹ subscribe, ẹ share, ẹ like, kẹ́ wá relax.
Share it, like it, and relax. Ẹ ní láti ṣe lẹ́ẹ̀mejì ẹ̀kan yẹn náà ni.
Because Ẹ ní la ẹ just ẹ̀kan tẹ́ bá ti wo, tẹ́ bá wò lórí TV, ẹ bá wò lórí TV, ẹ lè má lè ṣe ń bẹ̀, ẹ log in sórí fóònù yín, ẹ do the same thing, kẹ́ come back.
Ẹ nà. Mo máa ń sọ fún àwọn all the time.
Kókó
It is what it is.
Wàhálà, tó bá jẹ́ pé torí owó lẹ ṣe ń ṣe kíní, àbí tó bá jẹ́ pé torí wípé kéèyàn lè pọ̀ lórí lẹ ṣe ń ṣe ni, ẹ ti stop, because I don't like this thing every day. I don't like it every day.
I know.
Kí ló dé? I'm almost 2,000, just only 200, 300 only. That's not fair. And then so to be honest with you, Mayegun, you don't even know what you are doing. You are doing like five, 17 job at the same time. You are a comedian and share yẹn ẹ ah gbogbo dẹ́ ń sọ pátápátá báyìí bẹ́ẹ̀, èyàn akọ́gbọ́n bẹ̀, èyàn arẹ́rìn bẹ̀, because gbogbo ẹ ti máa ń pa àwọn pípọ̀ yẹn lórúkọ báyìí, wàláì ó kò máa ń fọ ọmọ kan máa ń rẹ́rìn àrìn tàkìtì ni. Ìyàwó mi ò kí ń ṣe Yorùbá. Ìyàwó mi ò kí ń ṣe Yorùbá.
Ọdún mélòó la fẹ́ lò tá, ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá à ń wọ ìwé? Nigeria ní issue, but at the same time
Gbogbo analysis yìí pátápátá, gbogbo wàláì tàláì, kò sílẹ̀ tí ò mọ̀ pọlọ dání pátápátá yín. Ẹjọ́ tó lọ́lọ́run, ẹjọ́ tó ẹ bá ń do this people, anytime you guys come online, ẹ jọ, ẹ share, ẹ like, ẹ give thumbs up. Ẹ jọ, tẹ bá ń wò lórí TV, ẹ log in sórí fóònù yín, kẹ bá ń gbé bàbá yìí lárugẹ. Bàbá yìí ṣe iṣẹ́.
Thank you.
Ẹ jọ torí Ọlọ́run.
Thank you so much, Baba.
Bàbá yìí ṣe iṣẹ́.
God bless you. Mo dúpẹ́ o.
And then again, Àwa aláyẹ ká máa dúpẹ́ lọ́wọ́ yín.
God bless you.
Wàláhì, àwa èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mò ń dúpẹ́ everyday lọ́wọ́ yín pẹ̀lú gbogbo kò sí nǹkan tẹ́ ẹ sọ, kò sọ kò any one of your skills tẹ́ bá make by, kò sí lè tó lọ lásán. Ẹ̀kọ́ gbọ́n bẹ̀, ẹ̀ rẹ́rìn bẹ̀, ẹ̀ think to yourself ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nípa ti bàbá kọ́lù, kò ṣe pé àwọn kan ló ń ti bàbá kọ́lù. Nobody push him at all. Nǹkan tó fẹ́ ṣe ló fẹ́ ṣe, because ìgbà tó bá yà wọn kò sí anybody tó ń tì í, kò sí anybody tó ń tì í. Ẹjá gbàgbé pé ẹnìkan tì í, ẹnìkan ò tì í. Bí wọ́n ti bí wọ́n tì í, bí wọn ò tì í, tó fẹ́ ṣe ló ń ṣe yẹn. Àwọn á dẹ̀ rí pé àfi ìgbà táwọn bá sọ fún tí ò gbọ́, káwọn dẹ̀ rówó táwọn káwọn para wọn kúrò ńbẹ̀. Kò wá sí nǹkan tó ń dùn mí.
Move on, ẹ now.
Yeah, kò wá sí nǹkan tó ń dùn mí ju àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ wèrè, àwọn ọmọ wèrè tá ń tẹ̀lé yín lẹ́yìn lọ, tá ń fẹ́ ta ọdún 8 wọn kán tó wá. Allah ilaha illallah Muhammadu. Bí mo ṣe wà yìí, I'm so tired of this country. I want to go back home. I cannot go.
Àdáyìn mo yà Bẹ́ẹ̀ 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 tó ti kúrò létí pẹ́ ẹ sà.
I cannot go home.
Nígbà tí àwa wà ní kékeré sà, táwa máa ń ráwọn ẹ̀gbọ́n wa tó lọ lóyìnbó, tó bá ti lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n lè lọ bóyá bí ọdún 5, ó lè jẹ́ bí ìgbà mi lè jẹ́ ọdún 10. Ó ṣe é sábà dẹ̀ máa rí báyìí, wọ́n ti ń kọ́lé. Èmi wà tó yẹ pé ó ti ránṣẹ́ sí wọn, wọ́n ti bá dá nǹkan kan sílẹ̀ láti sọ pé ẹ̀gbọ́n ló níbẹ̀ yẹn o, ẹ̀gbọ́n ló ó ti yẹn sìn.
Wọ́n ti ń kọ́lé,
So wọ́n á sọ pé àṣẹ́gun Àgbọ̀ àṣẹ́gun ti ń padà bọ̀ ńlé ni, kò sí lè tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe.
Ó ti padà wálé, ó ti wá ń jẹun.
Wọn ní ẹ̀gbọ́n tó ti wà ń lu òyìnbó láti bí almost bí 15 years, kí ló expect? Ó ti fẹ́ padà wálé nìyẹn. Ṣẹ̀gẹ́ nísìnyí báyìí sìn sà ẹ́, gbogbo àwọn tó fi lélẹ̀ ní 23 years ago, 20 years ago, ẹ tó ti tọ́tẹ̀ tí tọ́lọ̀ ti gbà fún ṣẹ̀gẹ́ ẹ̀mí, wọ́n ti kọ́lé sílé, wọ́n ti nígbà, wọ́n ti láwo. Nítorí gbogbo bí nǹkan tí Nàìjíríà di ìsà ẹ́ ṣe ló ń fọdún kún ọdún, bóyá tó bá di next year.
Wàláì tàláì.
Bóyá 2024, bóyá 2025.
Wàláì tàláì. Wàláì.
Meanwhile dẹ̀rẹ̀, gbogbo kíni ẹ̀ náà ní ẹ̀sà, gbogbo kíni ẹ̀ náà ní effect lára wọn ṣẹ̀gẹ́ tí ń sìn, because lára damage tí Nàìjíríà ṣe fún wa ní pé ó separate wa kúrò lára family wa.
Ntí ò yí ẹ̀wọ̀n
Ẹ ẹlòmíì ò dẹ̀ mọ nǹkan tí kíni ẹ ṣe sára ẹlòmíì. Nísìnyí àwa fọdún kọ́ndún níta, ká má padà lọlé, ká má wálé mọ́, ká má send owó yẹn. Wọn ò mọ psychological effect tí kíni ẹ ní lára wa ta wà ń ta. So ẹ get
Wọ́n mọ tó ń ṣe à wọ́n mọ tó tá ń go through bíbá yìí. Wọ́n mọ tá ń go through. Ẹ má jẹ́ parọ́ tó lọ́jọ́ tí mo wọ̀, ọjọ́ tí wọ́n kọ́ wọ̀ lù ìpara, bí mo ṣe bọ́ọ̀lẹ̀ ní airport tí wọ́n gbé wa, tí mo sọ ní pé mo ní ah, Amẹ́ríkà náà lè ṣá, Amẹ́ríkà lè báyìí. Tí ẹni tó wá gbé mi wá wò pé àbí ẹsẹ̀ lè gbádùn sá, Amẹ́ríkà ló fẹnu tẹ́ḿbẹ́lú báyìí, because mo rò pé ah, mo rò pé mi ò ní rí ẹ̀pẹ́ yẹ, mo rò pé mi ò ní rí ẹ̀pẹ́ ńlẹ̀ ni, mo rò pé kò ní sọ́kò náà ni, mi ò ní rí wáyà ara ni.
Gbogbo ẹ máa dàbí paradise.
Ó máa dàbí ebi àlùjọ náà tẹ́ tí ò ní sí wàhálà. Ọgbẹ́ni yẹn wò mí báyìí, mo ní àkókò òkú mọ́ tí mo rò tí mo fi sọ bẹ́ẹ̀, mo ti wáyà náà, mo lè padà lé. Ẹ má jẹ́ n parọ́ tán, mo ti ra ticket. Ẹ máa tí ò jẹ́ kí n lọ́lé ńlá ta délé délé tí mo rà láti ikú bàbá tó ń tán pa ní Ọ̀wọ̀ yẹn, kí lórúkọ bàbá tán pa ní bàbá owó labi owó tán pa táwọn plan táwọn ọba mi.
Alhaji.
Tògbómọ̀ṣọ́.
Kí ló kẹ alàgbà tó rí láti Germany, fẹ́ràn tí orúkọ wọn yẹn ń sìn lọ́pàá ní gàngán.
Nfẹ́ wálé data. Nfẹ́ wálé data, nfẹ́ wálé data, mo cancel ticket mi ni, wàláì.
Ẹ níbi ìlẹ̀ kò ṣẹ̀yìn.
Because èmi náà ní.
Láwọn èèyàn bíi méjì bẹ́ẹ̀ tó ń sọ pé àwọn fẹ́ padà ń time yẹn náà. Bó kíní yẹn sọ wà loud gan time yẹn, majority àwọn èèyàn kọ̀ ra move back a bit ni.
Ẹlòmíì tó tẹ̀ fẹ́ lọ lé ń tẹ̀lé
Kákan lọ pa ní ẹlẹ́ni dànù.
Wọ́n kọ́ ra cancel ẹ̀ ní táwọn nìkan dá lọ. Báwọn yẹn wọ ọmọ bí kíní ẹ̀ ṣe ń ṣe àwọn.
Mi ò èmi mi ò àti family àti èmi o, mo cancel ticket mi ni o. Ah, àdéhùn, because it's almost the same thing tí màá ń ṣe. The hotel nìkan náà ni mi ò kọ́. Èmi ní páàmù nǹkan kan náà, èmi náà níyẹn lé mo lè wá délé tí kọ́ àwọn tán nígbà lóòótọ́ kan lọ gbélúwẹ̀ lóòótọ́ bẹ́ẹ̀.
Ẹ gbọ́ ti fídíò alàgbà owó tí wọ́n pa lẹ́nujọ́ mẹ́ta yìí tògbómọ̀ṣọ́ yẹn, nígbà tí ó ń sọ̀rọ̀ tó sọ pé ṣé ti pa àwọn ọ̀rẹ́ mi, ṣé ti pe gbá, ṣé ti pa wọ́n.
Bóyá lè lò.
Ha! Ó débi kan sọ pé a ti pè wọ́n náà, wọn ò tí ì dá wa lóhùn ni.
Kò sẹ́ni tó dá lóhùn.
Ó débi kan tó sọ pé ha, wọ́n máa pa mí lọ́la tán.
Wọ́n máa pa mí lọ́la, ẹ̀jẹ̀ float lọ́wọ́ mi mọ̀, ẹ bá wọn owó ìbọ̀dá mi.
Ó débi kan tó ti ní submission, ó submit, ó ní ha, àwọn ọ̀rẹ́ mi ò dá yín lóhùn, àwọn ọ̀rẹ́ mi ò fún yín lówó, kí ló sọ? Ẹ wọ́n sọ pé tó bá di ọ̀la kékeré kan, ah, ẹ wò ó, ẹ wò ó, kú mi lẹ máa gbé o, wọ́n máa pa mí láàárọ̀ ọ̀la ni o. Wọ́n ti sọ pé wọ́n máa pa mí láàárọ̀ ọ̀la ni. Wọ́n dẹ̀ padà pa èèyàn náà lóòótọ́, wọ́n padà pa ẹ èèyàn tó kúrò ní Maryland láti
Bí wọ́n ẹ wò, bí wọ́n gbé 50 million yẹn, bí wọ́n bá gbé 50 million yẹn, tí wọ́n bá gbé 50 million yẹn lọ fún wọn, wọ́n sì máa pa máa yẹn because ejò máa yẹn lọ́wọ́ nù aláàbò ẹni tó ń bá sí inú àwọn tó ń ṣiṣẹ́ wà ń bẹ̀, wọ́n sì máa pa.
No, agree.
Wọ́n gbé 50 million yẹn láti máa pa máa yẹn.
Èèyàn ṣiṣẹ́ kó lọ sọ́fà nílùú òyìnbó yẹn níbi gbogbo òtútù yẹn ṣe ń mú wa tí gbogbo ẹ̀ mú wa.
Inú òtútù burúkú, inú òtútù burúkú.
Depression ni àmọ́ bóyá ẹni Àṣà kó wa go through gbogbo ẹ̀, gbogbo ẹ̀, wá make owó yẹn tán, ó wá dé Nàìjíríà, wọn lọ díẹ̀ lókun lọ́wọ́, wọ́n díẹ̀ lókun lẹ́sẹ̀ bí ẹran tó fẹ́ dúnbú.
Nínú òtútù burúkú. Ẹ ti àmàkà tó fọ́ ní lọ́rọ̀ lóyìnbó ni, ẹ máa tó fọ́rọ̀ lọ́rọ̀ lóyìnbó. Àwọn òyìnbó wọ́n ti ṣe ìlú wọn débi wípé owó tó bá pa ń bì báyìí, tó o bá gbọ́n dáadáa, ò lè rí kọ́bọ̀ send sílé.
Wàláì tàláì, àwọn
Owó yẹn máa rotate ń bí ni. Wọn àmọ́ yẹn, tẹ ẹ bá send Western Union twice in a month, tẹ ẹ bá send second one, question tó máa béèrè lọ́wọ́ yẹn nílé dáhùn. Wọ́n ní iṣẹ́ wo ló ń ṣe, nígbà wo ló bẹ̀rẹ̀ ṣẹ́, owó mi, owó tí mo ti ṣe, iṣẹ́ owó tó fi ń ṣe ń sowó. Wọ́n ìgbà tó yá, wọ́n block mi lórí Western Union, wọ́n block mi lórí Wave, wọ́n block mi everywhere.
Wọ́n ṣe gbogbo ìyẹn tán, kéèyàn wá délé kan wá sòyàn bí ẹran.
Kéèyàn wá délé náà tàkó fóun ti débi kọ́lẹ́.
Wàá máa rántí ìyàwó, ọmọ.
Kán wá gbé tútù.
Mi ní sí níbí táwọn ọmọ mi bá máa
Wọ́n gbé tútù kọ́lẹ̀ wálé ká ó ga, ó ga. Ẹ̀yin yóò tó ẹjọ́ torí ọlọ ẹ lórí yìí. Yorùbá nation ló, that's the best way for us. There's no any other way tó bẹ́ẹ̀ ju Yorùbá nation lọ. A máa gbádùn wà láìpẹ́ láì jìnnà. Ìlú wa máa dìlú tó máa jàdùn bí ẹni pọ́ńbọ̀ l'Amẹ́ríkà ní tó bá yá.
Ó dọwọ́ wa o.
Èmi bẹ̀ understand ìjà tá ń jẹ́ ń lu yìí. Àwọn understand ìjà tá ń jẹ́ ń lu yìí. Ẹ kàn ń rò pé lóyìnbó ìlú òyìnbó kò rọrùn. Ó rọrùn fún ẹni tó bá wá ń bí báyìí.
Ẹni tó sá tiẹ̀ dé finishing line tẹ́ ń rí tó ṣe kí nìyẹn, àwọn tó rí ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó tọ́lọ́ ń gbà fún o ṣe gẹ́tì sí àìmọye èèyàn tó jẹ́ pé tó bá pé lè ṣe padà sí ni ẹ tó bá di àárọ̀ ọ̀la Wọ́n máa padà sílé.
Wọ́n ti padà. Wàláì.
Ṣùgbọ́n
Wàláì, irú àwa tá a wà mí bá ń sìn tí à ń sọ pé à ń pa abẹ̀rẹ̀ sí ni àwọn afẹ́ padà ló lè sìn because àgbé láìfù àgbéǹgbé wípé àṣọ lẹ́nu ni, because àwọn míì wá lu ìdájọ́ wọn bá for 50 years tán lè lọ́lé mọ́. Wọn lè lọ́lé mọ́ because wọn ní nǹkan kan ìkan sí kejì, wọn ní láti padà lọ bá ń lé, wọn ti kàkún bíbá ẹ̀. Amẹ́ríkà dẹ̀ fún àmì ìlú òyìnbó dẹ̀ fún ẹni sáà tó bá fẹ́ ya wèrè ya wèrè, tó bá fẹ́ lówó wà lówó, tó bá fẹ́ ṣèlú wá sí Amẹ́ríkà fún ọlọ́pàá yẹn, tó bá fẹ́ yà yá ni.
Kò Nǹkan tó bá wùn ẹ́ ni.
Tó bá fẹ́ yà yá, tó bá fẹ́ yà ni. Àmọ́ àti àtúwọ̀n mi bá tún wọ́n ń sọ́ọ̀gù láti wálé láti wá tẹ́lẹ̀ fáwọn àwọn family wa bàtẹ́ ìbàlújẹ́ ẹ̀ tó da Fúlàní sílùú.
It is well.
And again, kí ni kan tí mo observe lórí online again? Tẹ́lẹ̀ àwọn tó ń wò yín jù gan pàápàá, àwọn tó ń wò yín jù gan pàápàá, àwọn olórí burúkú, àwọn kí náà ti ń porúkọ wọn, àwọn political people yẹn ló ń wò yín jù.
Mo mọ.
Because bàbá wèrè ni wọ́n, ọmọ pé gbọ́dọ̀ sọ bàbá fàtì ni. Àfi bí ẹni wípé ẹ̀ ń bá wọn jí, ẹ̀ ń bá wọn jẹun, ẹ̀ ń bá wọn sùn. Most of everything tẹ́ bá ń post àfi tẹ́ ń sọ báyìí, later tẹ́ ń bá sọ tán, màá ṣẹ̀ wá lọ Google ọ̀, màá ṣẹ̀ wá tún máa rí online pé ah, máa yé gúnkẹ̀ inú ìwé náà. Yorùbá Nation á bọ́ sí wàhálà ipò tó dáa kan lẹ́dìmú, inshallah. Lágbára Ọlọ́run.
Ẹnà kó má kọjá ìwọ̀n ṣe sí wa, bàbá. Thank you so much.
Àmín, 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 àmín o.
Lẹ́yọ̀kan ká máa bá lọ díẹ̀ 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 díẹ̀. Ẹ á ṣe ṣe. God bless you, bàbá. Nice one o.
And you too, sir. Thank you. Hi to your family, sir.
Nice one. So this is where I'm going to draw the curtains tonight. I wish I could just go over all of that again, but I'm going to say this. The first hour of this broadcast, I mean, broadcast is where I actually like spoke this, da, da, da. You can watch it from the start if you are, I mean, you joined us in the middle or you joined us towards the end of the broadcast.
So, and if you have been with me all night, by the way, I want to say thank you once again, all of you, my callers and everyone who has been part of this as well, okay? I appreciate everybody's contribution, participation, and to the growth of this platform, I have to say, and I will continue to appreciate you. So, and you should please continue to give that your support. When you like the broadcast, it is called engagement. It simply means that you are an individual, and then you are not just a robot or something. So that's why you engage with it, like it or share it and all that. Subscribe as well. And when next we see, it's going to be another kind of segment. So to my friends on Facebook, okay, on the 1st or 2nd of October, I'm going to give out that 50K vouchers, as you say, top-up card, okay? But I'll tell you more before then. So I'm going to see you again some other time. Until then, stay safe. Keep it cool enough that you don't lose your mind when it comes to this Nigeria issue. Don't invest your emotion either, because either way, you are going to be the loser. Don't lose your mind. Don't invest your emotion. Just be so ready to learn why Nigeria would never work. Now, this time around, this is the practical example. Watch and learn. As my people say here, when the whole house of cards comes crushing down, yeah, we will be waiting at the finishing line to grab the survivors and at the same time, hop them on into that train, into an independent Yoruba nation. I'm going to see you some other time. Like I said, okay, a good night. From here. Sorry, somebody just said something funny there anyway, but I'll see you again. Good night.
Máyégún làwa mọ̀ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Máyégún Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Máyégún Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Máyégún Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Máyégún Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Máyégún Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Máyégún Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Máyégún Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Lọ́wọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn rà kì.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn rà kì.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn rà kì.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn rà kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn rà kì. Ṣùgbọ́n ní bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lè káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́ bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí àbínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.